Ní ìgbà ìkẹyìn tí a wà yìí.
Are the one that Satan want to face.
Nítorí pé ìpọ́njú ńlá bọ̀ nínú ayé yìí.
Because there's going to be a period time.
Ìpọ́njú tí Bíbélì sọ, ó ń bọ̀ nínú ayé yìí.
And has been in this world for
Sátánì ti ṣetán láti pọ́n ọ̀pọ̀lọpọ̀ lójú.
And is ready to.
Ṣùgbọ́n bí a bá wà padà nítorí ohun tí à ń dojúkọ àbí ohun tí a fẹ́ dojúkọ,
So we not look back for what we have been facing.
irú onígbàgbọ́ bẹ́ẹ̀ yóò jẹ́ onígbàgbọ́ tí òye rẹ̀ kò tó.
That kind Christian will be in
A ní láti gbáradì.
We have to prepare.
A ní láti ṣetán.
We have to ready.
A ní láti múra.
We have to prepare.
Kí a má béèrè fún okun àti agbára eléyìí tí a ó fi borí ìpinnu Sátánì.
Asking from the power That we use to conquer the thing of the devil.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Ẹ bá mi wo the book of Matthew chapter 24, sorry, Mark chapter 13, Mark chapter 13 verse 12.
Arákùnrin yóò sì fi arákùnrin fún pípa, àti bàbá yóò fi
Chapter 13 verse 12, yes ma.
Arákùnrin yóò sì fi arákùnrin
Ó ní arákùnrin yóò fi arákùnrin fún pípa, àti bàbá yóò fi ọmọ rẹ̀ hàn.
àti bàbá yóò fi ọmọ rẹ̀ hàn. Àwọn ọmọ yóò sì dìde sí òbí wọn.
Àwọn ọmọ yóò sì dìde sí òbí wọn.
Wọ́n sì mú kí a pa wọ́n.
Wọ́n sì mú kí a pa wọ́n. Mú bọ̀ mà. Praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run yìí kó yé wa dáadáa.
I want to understand the word of God.
Lára àwọn ohun tí ó ṣẹlẹ̀ ní àkókò tí a wà yìí ni
What will happen in this time we have,
arákùnrin yóò máa fi arákùnrin rẹ̀ fún pípa.
The brother will be give a brother to kill.
Praise the Lord.
Hallelujah.
Ẹ bá mi wo Matthew 24 verse 20 náà. Matthew 24 verse 20. Ta ló ti rí i?
Máa gbàdúrà.
Kí ẹ sì máa gbàdúrà.
Kí sísá yín kí ó má ṣe jẹ́ ìgbà òtútù
Kí sísá yín kó má ṣe jẹ́ ìgbà òtútù tàbí ọjọ́ ìsinmi.
tàbí ọjọ́ ìsinmi.
Kí ni ìdí tí a fi sá?
Why are we going to be run?
Àwọn wo ni Bíbélì ní Ọlọ́ni Jésù Kristi ń bá wípé kí sísá wa kí ó má ṣe jẹ́ ìgbà òtútù tàbí ọjọ́ ìsinmi?
So that our race will not be the time of the
Kí ni ìdí tí a ó fi sá?
Why are we going to run the race?
Kí ni yóò lé wa tí a ó fi máa sá?
What will be pursuing us that we will be
Ó ní ẹ máa gbàdúrà kí sísá yín kí ó má ṣe jẹ́ ìgbà òtútù
That we should be praying that it should not be the time of, but the time of the
tàbí ọjọ́ ìsinmi. Number 21 ma.
Nítorí nígbà náà ni ìpọ́njú ńlá
Nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wà.
Irú èyí tí kò sí láti
Irú èyí kò tí ì sí, tí kò tí ì sí láti ìgbà ìbẹ̀rẹ̀ ọjọ́ wá
di ìsinsìnyí.
Di ìsinsìnyí, bẹ́ẹ̀ kọ́, irú rẹ̀ kì yóò sí. That is point number two. Lára ohun tí ó mú kí a sá òun náà nìyí.
What will make us to run is
Nítorí pé àkókò tí a wà tí a ń lọ yìí, àkókò ìgbà ìpọ́njú ńlá ni à ń lọ yìí.
because the time we are going to is a tribulation time.
Ìpọ́njú ńlá tí Bíbélì sì ń sọ yìí kì í ṣe fún àwọn ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe fún àwọn tí a pera wa ní olódodo.
This tribulation has been talking about is not for sinner but the righteous one.
Ohun tí ó mú kí àwọn ènìyàn kí ó máa sá ní àkókò yìí nìyí.
What will make people to be run at this time is
Nígbà náà ni ìpọ́njú ńlá yóò dìde.
that tribulation will arise.
Kí ni à ń pè ní ìpọ́njú ńlá?
What are we talking big tribulation?
Ìpọ́njú ńlá ní àkókò ìdààmú àti wàhálà.
The tribulation And the time of problem and frustration.
Ìpọ́njú ńlá ń bọ̀ ní ayé tí a wà yìí.
The time of problem and frustration is coming.
Bóyá a gbàgbọ́ tàbí a kò gbàgbọ́, ohun tí yóò ṣẹlẹ̀ nínú ayé tí a wà yìí.
Whether we believe it or not. That is what will happen in this world.
Kí ìpè ìgbà ìkẹyìn tó dún, ìpọ́njú ńlá yóò dìde sí àwọn onígbàgbọ́.
Before the trumpet of Other tribulation will come.
Àkókò tí ẹnikẹ́ni kò ní lè rà, tí ẹnikẹ́ni kò ní lè tà.
Time you cannot buy and sell.
Àkókò tí ẹnikẹ́ni kò ní lè rin ìrìn àjò lọ sí ibikíbi.
The time you cannot even walk from one place to another.
Ẹnikẹ́ni tó bá fẹ́ rin ìrìn àjò ní ìgbà yìí,
You want to walk to somewhere,
ó gbọ́dọ̀ gbá àmì ní ọwọ́ rẹ̀ tàbí kó gbà sí apá rẹ̀.
you have to receive that mark in the hand or the shoulder.
Àkókò tí kò lè sí títà tàbí rírà.
The time it will not be time of selling or buying.
Àkókò tí ẹnikẹ́ni, ẹni tí ó ní owó lọ́wọ́ tí ò ní lè ná owó mọ́.
The one that has money cannot even spend it.
Àkókò tí ATM tàbí POS kò ní lè ṣiṣẹ́ mọ́.
ATM and POS will not work anymore.
Àfi àwọn tó bá ń ṣe Bitcoin.
Except Yes.
Mi mọ̀ bóyá ti gbọ́ nípa Bitcoin yẹn. Bitcoin yẹn ni wọ́n máa lò ní àkókò tí à ń sọ yìí.
That means we what they will be using that time.
Àwọn tí ò bá ṣe Bitcoin yìí, wọn ò ní lè ra nǹkan kan.
Those that don't do that business will not be.
Àwọn tó lè máa ṣe, àwọn ọmọ ègbé, àwọn ló wà nínú àwọn tí wọ́n máa ṣe Bitcoin.
The people that will be doing is those people that will perish.
Àkókò tí yóò jẹ́ àkókò ìdààmú àti wàhálà nínú ayé.
Time that's going to be a problem in the world.
Àkókò tí àwọn ènìyàn tí kò ní sí ìfọ̀kànbalẹ̀ fún ẹni tó ń gbé ilé láti jáde.
There is not going to be peace of mind for someone who is the house to
Àkókò tí ẹnikẹ́ni kò ní lè gbé microphone láti máa wàásù Jésù mọ́.
Time you cannot even preach anymore.
Tí àwọn onígbàgbọ́ kò ní ní oore ọ̀fẹ́ láti máa gbàdúrà mọ́.
The time that believer will not have time to pray anymore.
Àkókò ìsọdahoro àti ìpọ́njú ńlá.
The time of tribulation and problems.
Àkókò tí kò ní sí oore ọ̀fẹ́ fún ẹnikẹ́ni láti pe Jésù mọ́.
The time there is not be the grace for you to call Jesus anymore.
Ẹ bá mi ka ẹsẹ̀ tó tẹ̀lé mà. Matthew yẹn.
Bí kò ṣe pé bí ọjọ́ wọ̀nnì kúrú, kò sí ẹ̀dá tí ìbá lè
Bí kò ṣe pé a bá gé ọjọ́ wọ̀nnì kúrú, kò sí ẹ̀dá tí ìbá lè là. Ṣùgbọ́n nítorí àwọn àyànfẹ́ ni a ó fi gé ọjọ́ wọ̀nnì kúrú. Yes. 23.
Nígbà náà, bí ẹnìkan bá wí fún
Nígbà náà, bí ẹnìkan bá wí fún ọ pé ó ti tó mà, ẹ lọ sí Mark yẹn, Mark chapter 13 tẹ̀ ń kalẹ̀ kan yẹn. Yes. 13:12.
Arákùnrin yóò sì fi arákùnrin fún pípa.
Yes ma.
Àti bàbá yóò fi ọmọ rẹ̀ hàn.
Yes ma.
Àwọn ọmọ yóò sì dìde sí òbí.
Àwọn ọmọ á dìde sí àwọn òbí wọn.
The children will rise against their
Kí lẹ sọ mà?
Wọ́n sì mú kí a pa wọ́n.
Wọ́n ò mú kí a pa wọ́n, ọmọ yóò máa fi òbí rẹ̀ wọ̀n fún pípa.
The child will stone parents killed.
Ẹni tó bá kà á, kí òye kí ó yé.
You to read, let it be understood.
Yóò jẹ́ àkókò tí ọmọ yóò máa hand over, yóò máa fi ẹjọ́ rẹ̀ sùn fún àwọn tó máa pa òbí rẹ̀.
The child will report their parents to those people that will kill them.
Àkókò tí búburú àti rúdurùdu yóò gbilẹ̀ nínú ayé.
The time of those corruption that the bad thing will now take over the place.
Àkókò tí ẹ̀gbọ́n yóò máa pe àwọn tí yóò wá pa àbúrò rẹ̀ nínú ilé.
The time of the elder one will call the junior one to
Kí àkókò tí a sọ yìí, ìpè ò tí ì dún ní àkókò yìí o.
This time the trumpet is not yet sound.
Nítorí pé sọ pé àkókò ìpọ́njú ńlá.
They said the time of tribulation.
Irú èyí tí kò tí ì sí irú rẹ̀ ní ayé.
One that never happened in the world before.
It means àkókò tí ohun tí a sọ yìí tí ò tí ì ṣẹlẹ̀ rí nínú ayé.
The time that this has never happened.
Ẹnìkan sọ wípé kò sí ohun tí ò tí ì ṣẹlẹ̀ rí nínú ayé. Ohun tí ò tí ì ṣẹlẹ̀ rí nínú ayé, ó máa ṣẹlẹ̀ ní àkókò tí a sọ yìí.
What never happened before will happen this time we're talking about.
Yes ma.
Gbogbo ènìyàn ni yóò sì kórìíra yín.
Gbogbo ènìyàn yóò sì kórìíra yín nítorí orúkọ mi.
All people will hate you because of my name.
Yes ma. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun náà ni a ó gbàlà.
Ẹni tó bá forí dé òpin, náà ni a ó gbàlà.
He that endure to the end shall be
Ẹnikẹ́ni kò lè forí tì í dópin àfi ẹni tó bá ní agbára Ọlọ́run nínú ayé.
Except the person who have the power of God that endure to the
Ó léwu fún èmi àti rẹ láti padà sẹ́yìn ní àkókò yìí.
It's very dangerous for you and I to return back.
Ṣé rí àkókò tí Bíbélì sọ yìí?
The time this Bible is talking about,
Yóò jẹ́ àkókò tí a mọ àwọn ọmọ Ọlọ́run tòótọ́.
the time we know the true children of God.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Pétérù gan ó rò pé òun jẹ́ ọmọlẹ́yìn Jésù Kristi?
Even the Peter tell that is the
Gbogbo àwọn ọmọ ẹ̀yìn rò pé àwọn jẹ́ ọmọlẹ́yìn Jésù Kristi ni.
The Christ follower,
Ṣùgbọ́n nígbà tí wọ́n sẹ́ Jésù ni wọ́n tó mọ̀ pé àwọn kì í ṣe ọmọlẹ́yìn Jésù.
when they deny Jesus, that is time they know they are not.
Lọ́jọ́ tí a mú Jésù láti lọ pa, ọjọ́ náà ni gbogbo àwọn ọmọ ẹ̀yìn fọ́nká.
The day they All of them Some of them run back But Peter followed Let you know what's going to Let me know whether it's Whether he have power to
Oníkálukú sá lọ sí ilé rẹ̀. Ṣùgbọ́n Pétérù tẹ̀lé Jésù. Jẹ́ kí wo tí ó ṣẹlẹ̀ sí arákùnrin yìí. Jẹ́ tí ẹ̀ wò bóyá alágbára ní tòótọ́. Ṣé wò bóyá ó ní agbára láti gba ara rẹ̀ ní tòótọ́. Ṣùgbọ́n nígbà tí ó sẹ́ Jésù, nígbà tí Jésù sọ fún ó wá rí ara rẹ̀ pé lóòótọ́ òun kì í ṣe ọmọ ẹ̀.
When he denied Jesus, And he see himself that is not His follower.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Bíbélì sọ pé yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé.
He said you will receive the power when the Holy Spirit
Ẹ bá mi ka ẹsẹ̀ tó tẹ̀lé mà. Ṣùgbọ́n
Nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro
nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro, mò ń bà mà ó, nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro
tí ó dúró níbi tí kò tọ́,
When you see that empty time,
tí ó dúró ní ibi tí kò tọ́, ìyẹn ni wípé nígbà tí ẹ bá rí àwọn tó ń ṣẹlẹ̀ ní ibi mímọ́ Olúwa,
what is beyond If you see what is happening in the holy place of the Lord,
àwọn ìríra ìsọdahoro,
the snare and the thing you will not see the the emptiness of
ìríra ìsọdahoro tí ó dúró ní ibi tí kò tọ́,
that is not be in a place that is not right.
the abomination of the desolation, àwọn tí ò tọ́ tó ń ṣẹlẹ̀ ní ibi mímọ́.
What the abomination that will be happening in the holy place.
Yes ma.
Tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì
Èyí tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì sọ, ẹnikẹ́ni tí ó bá kà á, kí ó.
ẹnikẹ́ni tí ó bá kà á,
Nígbà náà ni kí àwọn tó ń bẹ ní Jùdíà kí wọ́n sá lọ sí orí òkè.
Kí ẹni tí ń bẹ lórí ilé kí ó má ṣe sọ̀kalẹ̀ lọ sí
Kí ẹni tó ń bẹ lórí ilé má sọ̀kalẹ̀ sí lọ sínú ilé.
Bẹ́ẹ̀ ni kí ó má sì ṣe wọ inú rẹ̀.
Kí ó má ṣe wọ inú rẹ̀ àti láti mú ohunkóhun jáde. That is when ẹni tó ní ilé tí ò ní lè wọnú ilé láti wá mú ohunkóhun.
One, the owner of the house will not get time to even enter the house.
Bí a bá ń gbàdúrà, Ọlọ́run jẹ́ n ṣàṣeyọrí, Ọlọ́run jẹ́ n rógo lò.
Let me succeed, let me see glory.
Ẹ jẹ́ ká máa gbàdúrà nípa ohun ti ẹ̀mí náà.
Let us be asking of this.
Nítorí pé ká má ṣe ṣàníyàn ohun, ká má ṣe ṣàníyàn nípa Ká má ṣe ṣàníyàn nípa ohun tí ó ń bẹ nínú ayé.
Say we should not even think about the
Ó ní pé ká máa ṣàníyàn, ká máa ṣàfẹ́rí àwọn nǹkan tó ń bẹ lókè.
Say we should believe and love those things in the heavens.
Yes, ma.
Àti kí ẹni tí ń bẹ ní oko kí ó má ṣe padà sẹ́yìn.
Ẹni tí ń bẹ ní oko kí ó má ṣe padà sẹ́yìn láti wá mú aṣọ rẹ̀. Yes, ma. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti fún àwọn tí ń fi ọmọ fún ọmọ ní ọjọ́ wọn nì.
Ègbé ni fún àwọn tí ó fún àwọn tí ń fi ọmọ ní ọjọ́ wọn. Kí ẹ sì máa gbàdúrà.
18, ó ní kí ẹ máa gbàdúrà kí sísá yín kí ó má ṣe bọ́ sí ìgbà òtútù.
Kí sísá yín má ṣe bọ́ sí ìgbà
Yes ma, ó di 22 lẹ́ẹ̀ máa kàdé. Nítorí ọjọ́ wọn nì yóò jẹ́ ìpọ́njú, irú èyí tí kò tí ì sí láti ìgbà ọjọ́ wá
Irú èyí tí kò sí títí di fi di àkókò yìí.
títí tí fi di àkókò yìí, irú rẹ̀ kì yóò sì sí.
Bí kò sì ṣe bí Olúwa ti ké ọjọ́ wọn nì kúrú.
Yes ma.
Kò sí ẹ̀dá tí ìbá lè.
Kò sí ẹ̀dá tí ìbá lè là. Ẹ má wá gbàgbé pé lẹ́yìn tí àwọn nǹkan wọ̀nyí bá ń ṣẹlẹ̀, tí a bá kà sísàlẹ̀, Bíbélì sọ pé ìgbà náà ni àwọn èké wòlíì kan yóò wá dìde.
Where those things is happening, if you read He said the fake They will now start He that have no child, they will give him child.
Wọ́n wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu. Ẹni tí ò lọ́mọ, wọ́n fún lọ́mọ. Ẹni tó ń ṣàìsàn, wọ́n wò ó sàn.
The one that sick will be healed.
Ẹni tó nílò ọkọ, wọ́n fún lọ́kọ.
He need the husband.
Ẹni tó fẹ́ owó, wọ́n fún ní owó.
Who need money will be given.
Ẹni tó fẹ́ iṣẹ́ ìyanu, wọ́n fún ní iṣẹ́ ìyanu.
Who need a miracle work?
Bíbélì sọ wípé kí a má ṣe gbọ́ tiwọn.
We should never listen to
Ní àkókò tí a sọ nípa ìpọ́njú ńlá yìí, wọ́n ò dé pẹ̀lú ẹ̀tàn wọn láti tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ.
Time we are talking about. They will come with their deceit to deceive many people.
Ẹ ka 22 mà.
Nítorí àwọn èké Kristi àti àwọn èké wòlíì
Nítorí àwọn èké Kristi àtàwọn èké wòlíì yóò dìde, wọ́n sì fi àmì àti ohun ìyanu hàn tó bẹ́ẹ̀ bí ó ṣeé ṣe wọn ìbá tàn àwọn àyànfẹ́ pàápàá. Lórúkọ Jésù, wọn ò ní tàn èmi àti rẹ.
You and I shall not be deceived.
Bíbélì sọ fún wa wípé nínú ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 1, ó jẹ́ kó yé wa wípé nínú ayé tí a wà yìí, ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún.
The Bible said to us, in this world, there is time for everything.
Ta ló ti rí?
Olúkúlùkù ohun ló ní àkókò
Olúkúlùkù ohun ní ìgbà tí àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo ní abẹ́ ọ̀run.
àti ìgbà fún iṣẹ́ gbogbo. Ìgbà bíbí ni, ìgbà kíkú, Ìgbà kíkú, ìgbà kíká ohun, ìgbà pípa,
Ìgbà bíbí ni, ẹ pè síwájú, ó yá. Ìgbà ìgbà kíká ohun tí a gbìn, ìgbà pípa, ìgbà ìmúláradá, yes ma, àti ìgbà kíkọ́, ìgbà sísọkú àti ìgbà rírẹ̀rín, ìgbà ṣíṣọ̀fọ̀, yes ma, ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ, yes ma, ìgbà fífà sẹ́yìn ní fọ́kókó mọ́ra, verse 6 ma, ìgbà wíwárí àti ìgbà sísọnù, ìgbà pípamọ́ àti ìgbà sísàtì, yes ma, àti ìgbà rírán, ìgbà dídákẹ́ àti ìgbà fífọhùn, ìgbà fífẹ́,
ìgbà kórìíra, kíkórìíra,
yes ma, ìgbà ogun àti ìgbà àlàáfíà. Ìgbà ogun ń bọ̀ nínú ayé tí a wà yìí.
Time of the battle will come, and the time of peace is coming.
Bẹ́ẹ̀ ni ìgbà àlàáfíà ń bọ̀ ní ayé tí a wà. Ìgbà ogun tó ń bọ̀ nínú ayé tí a wà yìí,
Time of the battle is come.
òun náà ní ìgbà ìpọ́njú láti àti kọ nínú ìwé Mátíù.
The time of this tribulation we are talking about.
Ìgbà ogun ó ń bọ̀ nínú ayé tí a wà yìí.
The big tribulation is coming.
Bẹ́ẹ̀ ni ìgbà àlàáfíà ń bọ̀ ní ayé tí a wà yìí.
It will be the time of peace.
Ẹni tí ó sì fún wa ní àlàáfíà nínú ayé tí a wà yìí, lẹ́yìn tí a bá pa ayé yìí rẹ́, tí a bá tún ayé mìíràn dá, eléyìí tí ìwé fi hàn pé ní ayé tuntun, ìgbà náà ní àlàáfíà Kristi yóò sọ̀kalẹ̀ wá sínú ayé.
Who will give us peace in this world? That this world will be the new life.
Mo gbàdúrà lórúkọ Jésù, èmi àti ẹ̀yin, a ò ní pàdánù.
You and I will not miss it.
Ìjáde lórí ẹsẹ̀ wa.
Let's rise on our feet.
Bá mi kọrin yìí, ó ní: Ṣe kíá fòróró sàtùpà rẹ̀, ṣègìrì ọkọ ìyàwó dé tán. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, tètè múra, Jésù ń bọ̀, ẹ múra. Ṣe kíá fòróró sàtùpà rẹ̀. Ṣègìrì ọkọ ìyàwó dé tán.
We pray like someone is
Ohun tó bá fi lè mú kéèyàn máa gbàdúrà ògo bí ẹni tí ò ní gbà mí mọ́.
When you are praying that it's like someone who will not pray
Ẹ jẹ́ ká gbàdúrà yìí náà bí ẹni tí ò ní gbà mí mọ́.
Let's pray like they are the last one.
Orúkọ Jésù á sọ fún agbára tí mi ò fi ní sẹ́ ọ ní ìgbà ìpọ́njú.
We pray and tell God The power that will make me not to be in that tribulation time, give it to me.
Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún mi. Mo gbàdúrà lórúkọ Jésù, àní rí ìpọ́njú ayé.
You will not see the tribulation of
Ẹ ṣàmín, mo ní lórúkọ Jésù, mi ò ní rí ìpọ́njú ayé.
You will not see tribulation in
Ah! Ẹ sọ fún Ọlọ́run. Agbára tí mi ò fi ní sẹ́ ọ ní ìgbà ìṣòro.
The power that will not make
Agbára tí mi ò fi ní sẹ́ ọ ní ìgbà ìdààmú.
That will make me not to
Agbára tí mi ò fi ní sẹ́ ọ ní ìgbà ìpọ́njú.
The one that make
Ṣẹ́ni bí òtútù tí a ń sọ yìí, èèyàn wà nílé gan, òtútù múyàn, èèyàn ń daṣọ bora, mélòó mélòó kí èèyàn wá dé níta tí òtútù tó máa dàbora. Oore ọ̀fẹ́ àti agbára tí mi fi ní sẹ́ ọ ní ìgbà ìpọ́njú, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún mi, ó yá